Ṣẹlẹ̀ ẹni fọyà nínú lójú. Lórí gbẹ́ o, ẹni fọyà nínú lójú. Àṣẹ ni mẹ́lẹ̀ rà fún o. Àṣẹ ni mẹ́lẹ̀ rà fún o. Mẹ́lẹ̀ rà sọ bá wà sí mi náà.
Jẹ́kọ̀lá tí tó ti ojú ẹ̀.
Àwọn pàkí bẹ́ẹ̀ sí àwọn àṣẹ ni mẹ́lẹ̀ rà yẹn.
Yọjú, yọjú, yọjú sáà Yọjú ní sùúrù.
Nana break bàbá yọ. Ẹni sọ yẹn lẹ́kì. Yàrá yà yìí.
Wọ́n lé àwọn Wọ́n lé wọ́n lé wọ́n jáde.
Ẹ ti wá sọ́ọ̀gù ẹ bá kú. Ẹni olórí tó bá ti wá lẹ́kì. Tó bá ti wá sọ́ọ̀gù ẹ bá gbà pa.
Portable ní sùúrù, wọ́n jáde.
Lẹ́kì gan ọmọ ẹ àwọn ọmọ gbé kálá rí ni.
Jáde ní sùúrù.
Sẹ́gbẹ́ àwọn ọmọ gbé kálá rí ni.
Ní sùúrù.
Ẹ jẹ́ kí n máa kí n pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wá. Ẹ rí i pé tí ẹ bá ń tẹ́tí sí ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn, ẹ̀yìn wèrè olórin ni o, wèrè olórin, gẹ́gẹ́ bí òun gangan bí ó ṣe fira ẹ̀ hàn. Ẹ̀ ń pé tí olórin bá ń blow tàbí tí ìràwọ̀ olórin bá ń tàn, orúkọ tó bá wu olórin òun ni oníkálukú máa ń jẹ́ ní ìdí iṣẹ́ rẹ̀. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi mọ̀ pé Portable fúnra rẹ̀ gangan ló pera rẹ̀ ní wèrè olórin, tó sì jẹ́ pé àwọn èèyàn náà bó ṣe ń sọ yẹn bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun náà làwọn èèyàn náà ni wọ́n ṣe bá gbà wípé wèrè olórin òun ni Portable jẹ́. Now, ibi tí ọ̀rọ̀ wá dé dúró sí ni wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ láabi òun ni ká sọ pé ó jẹ́ fún Portable. Wọ́n ní ọmọkùnrin kan bẹ tó jẹ́ pé Portable ṣe ẹ̀ sáìn rẹ̀ ni. Ṣé wá rí ọmọkùnrin tí Portable ṣe ẹ̀ sáìn yẹn, mo rò pé gẹ́gẹ́ bí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń sign artist, wọ́n ní ó ṣàlọ́ra sọ fún ọmọkùnrin náà Lẹ́kì ní agbègbè ibi tí wọ́n ní wọ́n lọ. Àmọ́ ìgbà tí wọ́n lọ, ó láwọn nǹkan kankan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ láabi, ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé kò dùn mọ́ nínú ọmọkùnrin náà ló jẹ́ pé ṣàdédé náà sọ pé wọ́n ti gé ojú ẹ̀, bóyá blow náà fi gé lójú ni bí wọ́n gún ní nǹkan ni. Níta ṣáàrí ni pé ẹ̀jẹ̀ ń ṣe ṣòlòṣòlò ń bẹ̀. Mi tí ẹ̀ mọ̀mọ́ fẹ́ fi hàn yín lórí YouTube ni, because YouTube ò kí ń like nǹkan bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ àbí nǹkan bí wàhálà bí wàhálà. Ṣùgbọ́n ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí Portable sọ náà kó tó di pé màá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Lójú. Lórí gbẹ́ o. Ẹni fọyà nínú lójú. Àṣẹ ni mẹ́lẹ̀ rà fún o.
Jẹ́kọ̀lá tí tó ojú ẹ̀.
Àṣẹ ni mẹ́lẹ̀ rà kó bá kó Mẹ́lẹ̀ rà sọ bá wà sí mi náà.
Jẹ́kọ̀lá tí tó ojú ẹ̀ náà. Jẹ́kọ̀lá tí tó ojú ẹ̀.
Àwọn pàkí bẹ́ẹ̀ sí àwọn àṣẹ ni mẹ́lẹ̀ rà yẹn.
Yọjú, yọjú, yọjú sáà Yọjú ní sùúrù.
Nana break bàbá yọ. Ẹni sọ yẹn lẹ́kì. Yàrá yà yìí.
Wọ́n lé Wọ́n lé wọ́n lé wọ́n jáde.
Ẹ ti wá sọ́ọ̀gù ẹ bá kú o. Ẹni olórí tó bá ti wá lẹ́kì. Tó bá ti wá sọ́ọ̀gù ẹ bá gbà pa.
Portable ní sùúrù, wọ́n jáde.
Lẹ́kì gan ọmọ ẹ àwọn ọmọ gbé kálá rí ni.
Jáde ní sùúrù.
Sẹ́gbẹ́ àwọn ọmọ gbé kálá rí ni.
Ní sùúrù.
Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí Portable sọ, nǹkan tó sọ ni pé òun ò ní gbà. Ó ní wọ́n ti gún ọmọ olórin nǹkan tó ń ṣe ìsáyìn, ó ní wọ́n ti gún lójú, ó dẹ̀ sọ pé òun ò ní gbà. Kódà gan ó sọ gan pé aṣọ ni mo lọ rà fún o, aṣọ ni mo lọ rà fún o. Ó wá ń sọ pé gbogbo olórin tó bá jẹ́ Lekki base tán náà bá ti padà wá sí Sango, ó ní wọn ò ní farare lọ. Bó tiẹ̀ jẹ́ pé ó fi kún wípé àwọn máa máa gbé kálárìn ni, kálá yẹn nìkan òun ló jẹ́ nǹkan tí ìròyìn ò gbà wá láàyè láti sọ. Ṣùgbọ́n Portable sọ pé ẹnikẹ́ni nínú àwọn tó bá jẹ́ ọmọ àbí ẹnikẹ́ni tó bá jẹ́ lára àwọn boys tàbí hip hop artist kan tó bá ti wá sí Sango náà tí wọ́n dẹ̀ gbọ́ pé láti Lẹ́kí ló ti wá, ni àwọn Portable náà bá ní kò ní fi ara rẹ̀ lọ. Ṣùgbọ́n fàǹfààní gbogbo ẹ̀yin tẹ̀ ń bi mí léèrè pé kí ni nǹkan tó fa ariwo tí Portable ń pa káàkiri lórí social media, nǹkan tó fà á òun náà lẹ ti gbọ́ yẹn o, wípé ìkan lára àwọn boys ẹ̀ tí ó jẹ́ pé ó ṣe sign onítọ̀hún, òun náà ni ẹni tá à ń sọ yẹn, tí ó sì sọ pé wọ́n fún ní bí kùkù ní ẹ fún lójú ni bí ẹ fi gògùn lójú ni, wọ́n ṣàbẹ̀ ojú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn ló fariwo. Gẹ́gẹ́ bí ẹ̀yin yẹn ṣe ń pè wá tẹ̀dẹ̀ ń bí wá lè pé ká bá yín tójú bọ̀, ká bá yín ṣèwádìí nípa ẹ̀, ń tá a gbọ́n pa ẹ̀ òun náà nìyẹn o. Ìdí nìyẹn tá a fi mú voice Portable gangan fúnra ẹ̀ tá a mú wá fún yín. Ìròyìn míì rèé tó sọ pé àwọn ọ̀dọ́mọkùnrin mẹ́rin kan màrí tí wọ́n sọ pé wọ́n wọ gàù, wọ́n ti wọ wàhálà, kódà gan wọ́n ní ẹ ti rí ẹ̀wọ̀n he. Ọkùnrin mẹ́rin wọ gàù tí wọ́n fi ipá bá ọmọ ọdún 16 lò papọ̀. Ìròyìn kan rèé tó sọ pé ilé-ẹjọ́ magistrate kan nílùú Òwèrè nípínlẹ̀ Imo ó ti ní kí àwọn ọkùnrin mẹ́rin kan lọ́ọ́ máa mu gàárì lọ́gbà ẹ̀wọ̀n fún ìgbà díẹ̀ náà. Àṣẹ yìí kò ṣẹ̀yìn ẹ̀sùn pé wọ́n fi ipá bá ọmọ ọdún 16 kan lò pọ̀ lágbègbè Amẹ́ríkà nílùú Òwèrè. Ilé-ẹjọ́ náà ní àwọn afurasí náà ṣe ẹ̀ṣẹ̀ ọ̀hún láàrin Oṣù kọkànlá ọdún 2022 sí oṣù kẹta ọdún 2023, èyí tó lòdì sí òfin ìwà ọ̀daràn orílẹ̀-èdè Nàìjíríà, abala 357. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n sáré fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatine. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December wípé pákéjì ẹ̀ ti jáde, owó yẹn ti jáde báyìí o. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umrah inú àwẹ̀, kódà ẹ̀yin tó fẹ́ lọ sí Hajj, wọ́n lè pé àwọn. Ṣùgbọ́n ní pàtó, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December, December ti súnmọ́, ẹ tètè pé wọ́n pé ẹgbẹ́ wọn lórí ètò QH Radio, kéde bí wọ́n lè rí pé èló ni Umrah December o, pẹ́yìn náà fẹ́ bá wọn lọ. Ẹ jẹ́ àgbọ̀ polówó ká tó tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatine, kẹ́yìn náà pè wọ́n, kẹ́ béèrè nípa Umrah December ẹ̀ pẹ́yìn náà fẹ́ lọ, ẹ̀yin náà fẹ́ lọ sí Umrah December láti lọ ṣàdúrà. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá já tẹ̀wájú lórí ìròyìn tí ọwọ́ ìsàlẹ̀ ilé tí mò ń kà lọ fún yín yẹn. Wọ́n ní lára ẹ̀sùn náà, ó kà pé ẹ lo agídí àti ìdúnkokò mọ́ni pẹ̀lú rẹ̀, ẹ sì tún sọ pé ẹ ó ṣekú pa àti pé ẹ tó bá sọ̀rọ̀ fún ẹnikẹ́ni, ẹ ó pa ní. Ìwé ẹ̀sùn ọ̀hún sọ síwájú pé àwọn afurasí náà ṣe ọmọdé ọ̀hún ní ìṣekúṣe tó bẹ́ẹ̀ tí ayé rẹ̀ kò ní wà bákan náà mọ́. Ṣáájú ni adájọ́ ilé-ẹjọ́ májísírèètì náà ti kọ́kọ́ sọ pé òun kò ní gba ẹjọ́ náà nítorí ilé-ẹjọ́ òun kò lágbára láti gbọ́ irúfẹ́ ẹjọ́ bẹ́ẹ̀. Àmọ́ lẹ́yìn tí agbẹjọ́rò tó gbé ẹjọ́ náà wá sọ pé ọmọ òun kò gbádùn mọ́ àti pé ó ṣeé ṣe kó jáde láyé, adájọ́ náà ó gbà láti ṣe ẹjọ́ òun. Adájọ́ náà wá kọ̀ láti gba béèlì àwọn afurasí náà, ó sì pàṣẹ pé kí wọ́n lọ máa gba atẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Òwèrè títí di ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2023 yìí. Lẹ́yìn náà ló fa ẹjọ́ ọ̀hún lé iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Imo tó ń rí sí irúfẹ́ ẹjọ́ bẹ́ẹ̀, ló bá fà lé wọn lọ́wọ́ pé tó eléyìí kọjá agbára tèmi. Ìròyìn kan náà rèé níbi tí Tinubu ti sọ̀rọ̀ tó dẹ̀ ń ṣe ìkìlọ̀ tó sì tún ń tẹnumọ́ wípé ìkéde eléyìí, wọ́n ní ó wáyé lẹ́yìn tí gbèdéke ọjọ́ 7 tí ECOWAS fún àwọn ológun tó dìtẹ̀ gbàjọba ní Niger láti dá ìjọba padà fún ààrẹ Mohamed Bazoum. Ní Tinubu bá sọ pé kíkó ogun lọ sí Niger òun nìkan ni ìgbésẹ̀ lẹ́yìn tí a ò ronú láti gbérù ìgbésẹ̀ yẹn, ṣùgbọ́n nígbà tí wọ́n kọ̀ tí wọ́n ò gbọ́, wọ́n lòun ní ààrẹ Nàìjíríà ló bá sọ bẹ́ẹ̀ pé ibi tí nǹkan lọ yìí o, ó dàbí pé ogun tí a sọ pé a lọ kó bá wọn ní Niger, ó dàbí pé ogun yẹn náà ló máa yanjú gbogbo ọ̀rọ̀ yẹn. Làwọn èèyàn bá ní ha, àmọ̀fẹ́ ogun bẹ́ẹ̀ la àfẹ́ ọ̀tẹ̀ o, àfẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìròyìn kan rèé tó sọ pé oríire ńlá mà lélẹ́yìí. Wọ́n ní ta ni oríire ló kàn? Ta ni oríire gan tí wọ́n ń sọ? Ta ni ẹnìkan tí wọ́n ń pè ní oríire? Akẹ́kọ̀ọ́ fásitì Ìbàdàn tí Tinubu yàn bíi ọmọ ìgbìmọ̀ olùbádámọ̀ràn rẹ̀.
Ìròyìn sọ pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti yan akẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀kọ́ ètò ọrọ̀ ajé Oríire Agbájé tó wà ní ìpele 400 ní fásitì ìlú Ìbàdàn láti darapọ̀ mọ́ ìgbìmọ̀ tó ń gba ààrẹ ní ìmọ̀ràn lórí ètò ọrọ̀ ajé àti owó orí. Olùbádámọ̀ràn fún ààrẹ lórí ọ̀rọ̀ ayélujára Olúṣẹ́gun ló fi ìròyìn náà léde níbi ayẹyẹ ìyànsípò rẹ̀ ní ilé rẹ̀ nílùú Àbújá. Olúṣẹ́gun ní ààrẹ Tinubu ṣe alábàápàdé Oríire Agbájé tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ lórí ìmọ̀ ètò ọrọ̀ ajé. Lójú òpó Twitter ló ti rí arábìnrin náà ló ti darapọ̀ mọ́. Bákan náà ló ní kó darapọ̀ mọ́ ìgbìmọ̀ tó ń rí sí ọrọ̀ ajé ní Nàìjíríà. Ìròyìn wá béèrè pé irú èèyàn wo gan ni Oríire Agbájé jẹ́. Wọ́n ní nínú ìfimúfínlẹ̀ àwọn BBC Yorùbá láti mọ̀ síwájú nípa Oríire omidan yìí, a rí i pé ọmọ àtàpátá dìde gidi gan ni o, tó sì máa ń ṣe eré rẹ̀ lórí ayélujára. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ rẹ̀ ti ṣe ṣàlàyé lórí ayélujára ní ọjọ́ mélòó kan sẹ́yìn, Oríire Agbájé kò mọ̀ pé Oríire ti súnmọ́ tòsí gẹ́gẹ́ bí orúkọ tó ń jẹ́. Èyí sì fi ojú hàn pé orúkọ rẹ̀ gan lóru. Kódà kì í ṣe ẹni tí àwọn akọ̀ròyìn wá kiri, nítorí ṣe lòun fúnra ẹ̀ máa ń fi àwòrán ara rẹ̀ sórí ayélujára gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ yòókù bí wọ́n ti ń ṣe. Àmọ́ lójijì ló di ìlú mọ̀ká tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wádìí nípa rẹ̀ wípé ta ni ọmọbìnrin ọ̀dọ́ yìí torí ọwọ́ mú nínú ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Ohun pàtàkì nípa Oríire Agbájé rèé: Yorùbá ní ọmọ tí yóò bá jẹ́ àṣàmú kékeré òní yóò ti máa jẹnu ṣámúṣámú. Oríire jẹ́ onímọ̀ nípa owó orí tó sì dókè téńté nídìí ìmọ̀ ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Ọ̀dọ́bìnrin yìí ní ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì tó wà fún owó orí. Bákan náà ló ti ní ìwé ẹ̀rí tẹ́lẹ̀ nípa ètò ìṣirò owó. Oríire tún jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ púpọ̀ sí ìlànà owó orí gbígbà tó sì ní ìmọ̀ púpọ̀ nípa rẹ̀. Ọ̀dọ́bìnrin yìí ó sì tún jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀ta oró ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ń fimú fún ètò àwọn ọ̀dọ́ tó jẹ́ ti ọ̀mọ̀wé láwọn ilé ẹ̀kọ́ gíga. Àgbájé sọ lójú òpó ayélujára rẹ̀ pé òun nífẹ̀ẹ́ sí ìmọ̀ ìṣirò ni òun ṣe gbèrò láti kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ìṣirò owó àti ti owó orí. Láìsí owó orí, ìjọba kò lè mú ètò ìgbáyégbádùn bá ọmọ Nàìjíríà. Lára àwọn ohun tí wọn yóò máa jíròrò lórí ní ọ̀nà láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ní Nàìjíríà o. Bákan náà òun ni wọn yóò máa jíròrò lórí ọ̀rọ̀ owó orí àti ọ̀nà ìgbàlódé tí àwọn èèyàn yóò máa gbà láti san owó orí náà. Láìsí owó tó ń wọlé ní abẹ́lé, ìjọba kò tí ì rí owó ná láti pèsè àwọn ohun amáyédẹrùn fún aráàlú. Ohun tí ìgbìmọ̀ náà yóò kọ́kọ́ ṣe ni láti ṣe àgbékalẹ̀ àwọn ọ̀nà àyípadà tí yóò fi bá sísan owó orí ní Nàìjíríà. Àwọn àgbékalẹ̀ yìí yóò wáyé láàrin ọgbọ̀njọ́ oṣù tá a wáyé. Tó ìròyìn yẹn ó pọ̀ díẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nítorí àsìkò, ẹ̀yin lólùfẹ́ wa, àní rí jù bẹ́ẹ̀ lọ. Á tún pàdé lágbára Ọlọ́run tó bá di ní abala ìròyìn wa eléyìí tó jẹ́ àṣekágbá. Ẹ ṣí gan ni o tẹ̀ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.